Mode. FM mode. Bluetooth mode.
Ọpẹ́ pàtàkì fún ọba tó ní ọjọ́ òní, ọjọ́ ìsinmi, ọjọ́ àlùbáríkà, ọjọ́ ìbẹ̀rẹ̀ oṣù pẹ̀lú ìròyìn ayọ̀. Pẹ̀lú ìròyìn ayọ̀ èyí tó jáde wá lónìí láti ilé àwọn olóríire, onínúure, ọlọ́rọ̀ọ̀re, àwọn alálùbáríkà ẹ̀dá tí wọ́n ń ṣètò lórí ọ̀rọ̀ òmìnira 2022. Ọpẹ́ pàtàkì láti ọ̀dọ̀ wọn. Breaking news, ǹjẹ́ ẹ ti gbọ́ wípé àwọn adelé wọ́n ti múra tán? Ǹjẹ́ ẹ ti gbọ́ pé báwọn adelé ṣe ń múra bẹ́ẹ̀ làwọn tán fẹ́ gbógun jẹ náà sì ti wọ́n ti ń múra? Àwọn tán ń tádélé bá jáde, àwọn ó ṣe kí ni? Àwọn ó gbógun jẹ. Ǹjẹ́ ẹ ti gbọ́ páwọn náà ti ń múra? Gbogbo ọmọ Yorùbá, a kú ojú lọ́nà. Ìyá onínúure, ọlọ́rọ̀ọ̀re, ìyá wa Mua, a kú ojú lọ́nà, ìyá wa Mua. Wíwọlé tí mo wọlé lónìí, ìdùnnú tó jẹ́ kí n dùnnú ni mo bá wọlé. So ó wá kò tiẹ̀ jẹ́ mọ tí mo fẹ́ wí látara wípé kí ni wọ́n ní tí inú èèyàn bá dùn jù, kí àwọn bá wọn máa pe mọ́gàjí ní mọ́gàrà. Gbogbo ọmọ Yorùbá, ẹ máa bá mi ká lọ.
Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká jọlá. Ìṣọ̀kan àti òmìnira ní ẹ jẹ́ ká máa lépa. Tẹ̀síwájú fọ́pọ̀ ire àtohun tó dára. Ọmọ Oòduà, bọ́ sípò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀.
Ìwọ ni èmi ni ògo adúláwọ̀. A máa kú ìsinmi òní, ìsinmi aláyọ̀, ìsinmi tó jẹ́ wípé ó fi ń tọ́ka oríire fún ọmọ Yorùbá. Wípé Monday tí ò bá da, ọjọ́ Sunday la ti máa ń mọ̀. Òun ló dífá fún ọmọ Yorùbá tó ń múra fún adelé. Adelé ilẹ̀ Yorùbá ń bọ̀. Bẹ́ẹ̀ fẹ́, bẹ́ẹ̀ kọ̀.
Lọ́jọ́ àti bọ́tà bá jìnnà jìnnà àdàpín o. Àti sáré àdópin aré, àtàkùn ìyá àdópin ìyá o. Àti tuntun àti kọ̀ọ̀gìrì, ó má ti kẹ́yìn ọlọ́tí mọ́ ọ bẹ́ẹ̀ ni.
Ilé òní gbóná kárí omi káyé. Ayé òní kóró bàtà bí ká ọ̀run o. Ayé náà la wà títa fi ṣẹ́gun lójú àwọn ọlọ́tẹ̀. Ẹkún àbàjá òkú wá ìmọ̀lẹ̀ báwa ọmọ Yorùbá. Ọjọ́ ayọ̀ tún wọlé o.
Ó ti láéláé fún bá, ó mà ti láéláé fún bá. Yorùbá ò ní lọ balẹ̀ ẹ̀fẹ̀ kan, ó ti kẹ́yìn ọlọ́tí mọ́ o.
Ẹ̀dìdé, ẹ̀dìdé, èmi ológun. Ẹ bá jàgbá sílẹ̀ o, ẹran tí a tọmọtọmọ. Kò ní sùn wá, kò ní rẹ̀ wá, bá ó fi ṣẹ́gun. Ẹni tó dé ogun ẹni tí rẹ̀ ń bọ̀, bẹ́ẹ̀ ni ò ní ní dúró. Ẹ dúró gbìn, ẹ dúró gbìn, ẹ dúró gbìn, gbìn, gbìn. Àgbàdo ní mọ́ni ó yẹ ká sùn ẹgbẹ́. Ọjọ́ ayọ̀ tún wọlé o.
Bí a bá kú, bí a bá jí, a ó mẹ́ni rí fẹ́ràn ẹni. Ẹni bá ṣàìsàn kò ní yóò lè mọ iye àlàáfíà. Bí a bá ṣaláìní ká kó wálé, a ó mọ iye bàbá ojoojúmọ́ jẹun ata. Ó dé bá fún Yorùbá tí í ṣe ọmọ Odùduwà, bàbá mi òkè gàgàgà tí í ṣe léṣe lẹ́yìn àṣòótọ́.
Olúwa ó gbè yín.
Ọ̀yọ́, Ìbàdàn, Oǹdó, Ìjẹ̀ṣà, Ilé Ifẹ̀ o.
Ohùn alóore, Odùduwà ló ń pè.
Àkúrẹ́, Ọ̀wọ̀, Ìkàrẹ́, Èkìtì, ẹgbóhùn ìpè o.
Ohùn alóore, Odùduwà ló ń pè.
Ìbàràpá, ilé Ẹ̀gbádò, ẹ̀yìn Ọ̀ṣun, ẹgbóhùn ìpè o.
Ohùn alóore, Odùduwà ló ń pè.
Ẹ̀yin Ìjẹ̀bú ọmọ àlárẹ̀ òyìn ẹ̀ ọmọ Ìṣàbí.
Ohùn alóore, Odùduwà ló ń pè. Ẹ̀yin ọmọ Yorùbá, ọjọ́ ayọ̀ tún wọlé o.
Ọjọ́ ayọ̀ wa ti súnmọ́lé, ó ti dé tán. Gbogbo ọmọ Yorùbá, ẹ máa jó kẹ́ máa yọ̀. Aṣọ breaking news ni aṣọ òmìnira, aṣọ ìpàdé àwọn adelé pẹ̀lú ìyá wa mua ó ti jáde. Ìwọ tó bá fẹ́ ra vest tiẹ̀, kì í wá ṣe pé wọ́n ń ta vest bẹ́ẹ̀ yẹn bí ó ṣe yí pé ìwọ tó bá fẹ́ template ẹ̀ gan, wọ́n máa fún ẹ.